Dédé àkókò, gbogbo ẹ̀yin èèyàn, gbogbo ẹ̀yin ẹ̀dá èèyàn tó fẹ́ adùn nínú ilé, adùn ìgbéyàwó, adùn ìbálòpọ̀, adùn téèyàn fi dí ìdùnnú ọkọ àti ìdùnnú aya, mo kí yín pé ẹ kú oríire. Ẹ káàbọ̀ sọ́dọ̀ màmá wa Oyin Zuma. Oyin Zuma ni màmá tẹ̀ ń wò yìí. Àwọn ni aláṣẹ àti apàṣẹ iléeṣẹ́ Oyin Zuma. Màmá, ẹ bá ń kí gbogbo àwọn èèyàn káàkiri orílẹ̀-èdè àgbáláyé.
Ẹ káàsán o, ẹ kú ìrọ̀lẹ́ ní dédé ibi tí ẹ kú àkókò yìí ní gbogbo ibi tí ẹ bá ti ń wò mí pátá. Ọmọ ilé èmi ni Oyin Zuma.
Oyin Zuma, níléeṣẹ́ wa ní Oyin Zuma, kí ni àwọn nǹkan táwọn èèyàn lè rí jẹ láǹfààní lọ́dọ̀ yín?
Nǹkan tán lè rí jẹ láǹfààní ó pọ̀ rẹpẹtẹ.
Ó pọ̀ rẹpẹtẹ.
Lóríṣiríṣi. Mo ní àwọn nǹkan, mo ní oríṣiríṣi package fún oríṣi lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà. Mo ní àwọn nǹkan tí wọ́n ń pè ní kayamata tí àwọn èèyàn ti sọ lórúkọ, tí wọ́n ti bà lórúkọ jẹ́, tí lílò rẹ̀ ò dẹ̀ rí báwọn èèyàn ṣe kí tán ṣe ń pè é, tó jẹ́ pé ó jàǹfààní fún èmi, ó jàǹfààní fún ẹ̀yin náà, ó jàǹfààní fún gbogbo wa.
Ẹ̀yin tẹ́ ẹ ti lọ́kọ, tẹ́ ẹ ti níyàwó, wọn ẹ súnmọ́ bí ẹ wá gbọ́n tí wọ́n ń sọ tí màmá Oyin Zuma ń wí, àtẹ̀yin ọlọ́mọge
tí wọ́n ń yàn jẹ, tí wọ́n ń gbé, tí wọ́n ń jù sílẹ̀.
Láwọn tí wọ́n ń yàn jẹ, tí wọ́n ń gbé, tí wọ́n ń jù sílẹ̀, tí wọ́n wá sọ, tí wọ́n sọ ọ̀pọ̀lọpọ̀ obìnrin di ẹ̀yìn, kí ni wọ́n máa ń pè wọ́n ná, àwọn ọlọ́mọ kan tí wọ́n máa ń pè
Tí wọ́n wá já wọn kulẹ̀.
Tí wọ́n já wọn kulẹ̀, tí wọ́n máa dá ọmọ tọ́.
Bẹ́ẹ̀ ni, tí wọ́n dá wàhálà ọmọ.
Single mother.
Single mother.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ di single mother, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ di single father, àǹfààní ńlá rè lọ́dọ̀ màmá wa Oyin Zuma. Ẹ gbéra sọ kẹ́ wá bá ń ṣàlàyé lọ́kọ̀ọ̀kan èjèèjì. Ọ̀dọ̀ màmá wa Oyin Zuma náà lẹ́wàá ẹ́.
Ara àwọn nǹkan tá a ní ní ètò fún àwọn èèyàn wa lélẹ̀ lọ́lọ́kan òjọ̀kan tí wọ́n ń pè ní kayamata.
Kayamata rè.
Bẹ́ẹ̀ ni, ó jẹ́ adùn ìbálòpọ̀ púpọ̀ tó wà tó dáa. Kọ́kọ́ gbọ́dọ̀ rà lọlé fún ìyàwó rẹ̀, tí ìyàwó gbọ́dọ̀ rà lọlé fún ọkọ rẹ̀.
Kayamata gbogbo àwọn eléyìí báyìí.
Gbogbo ohun tó wà bí pátápátá.
Kayamata ni délẹ̀.
Bẹ́ẹ̀ ni, kayamata ni nǹkan tí wọ́n ń pè ní kayamata ni.
Ẹdún eléyìí nǹkan, ṣé kayamata náà làwọn lẹ̀kẹ̀?
Bẹ́ẹ̀ ni, ìlẹ̀kẹ̀ kayamata ni.
Eléyìí tẹ ẹ̀sìn tán bá tí wọ́n bá lò ó.
Ah, tóbìnrin bá lò ó, ah, iṣẹ́ ni o, iṣẹ́ ńlá ni.
Tóbìnrin bó ṣe mọ̀ ẹ́.
Bó ṣe mọ̀ ẹ́, tó ilé rẹ bá ń dàrú, ilé rẹ ó tò, bí òrọ́kọ yóò rí ọkọ, kò sí nǹkan tó fẹ́ tí Bẹ́ẹ̀ ni.
Tó bá lo kinní yìí. Ẹ̀yin obìnrin, ẹ̀yin tí ilé yín ń dàrú lọ́wọ́lọ́wọ́, ẹ gbọ́, ẹ súnmọ́ màmá wa Oyin Zuma. Ẹ dákun. Ah, kayamata náà gbogbo àwọn eléyìí.
Gbogbo eléyìí kayamata ni gbogbo ẹ̀ látòkè désàlẹ̀. Àwọn eléyìí wà fáwọn obìnrin tó jẹ́ pé wọ́n fẹ́ lọ́mú díẹ̀, wọ́n fẹ́ nídìí díẹ̀.
Tí wọ́n fẹ́ tí ọmú tọ́mú pòórá mọ́ wọn láyà.
Bẹ́ẹ̀ni, wọ́n ti fọ́mọ lọ́mú, tọkùnrin ti pa wọ́n títorí pọ́mọ wọn di slippers. Tó bá ti lu eléyìí, kò nífẹ̀ẹ́ tìkan, kò nífẹ̀ẹ́ sàn pé kò ní side effect kankan pé Yóò yọ fẹ́rẹ́fẹ́, kò ní tóbi, kò ní kéré.
Kò ní side effect kankan. Ọmú ó padà yọ wá. Ọ̀dà àtàwọn ọkùnrin tí kìíní nǹkan ọmọkùnrin wọn kéré ńkọ́?
Gbogbo ẹ̀ ni mo ní létò fún wọn. Mi kó àwọn èyí tó dáa yàtọ̀ sáwọn oògùn burúkú tí wọ́n ń lò, gbogbo àwọn oògùn gidi tí wọ́n lè lò tí ó ṣe wọ́n láǹfààní.
Tí nǹkan ọmọkùnrin bá kéré.
Tí nǹkan ọmọkùnrin bá kéré, ohun tí ó lò tí ó fi tóbi wà. Tó bá sì tó dédé tó fẹ́, yóò dá dúró. Ọkùnrin tí nǹkan tí ò lè ṣe ju ìṣẹ́jú 2 lọ mọ́, àwọn oògùn gidi wà fún wọn, òun rèé lóríṣiríṣi.
Tí èèyàn téèyàn ọ̀la tó bá ti gbé lura.
Kì í ṣe pé yóò mọ̀ ṣe gìrìgìrìgìrì. Tó bá ti fẹ́ ṣe, yóò mú.
Kì í ṣe pé yóò lélẹ̀.
Tó bá sì jẹ́ pé bó ṣe lò náà kò tún wù ọkàn sí nǹkan kan mọ́, yóò parẹ́ mọ́ lára, a sì mọ wà lára, ó sì tún mọ ràn yàn lọ́wọ́.
Àwọn kan tún rèé.
Àwọn kan rèé, àwọn ilé, àwọn ẹrù ibùjókòó rèé. Ìwọ tó ní ibùjókòó tí ibùjókòó ń dùn.
Tó ní ibùjókòó ayọ̀.
Ó bá ti lu ilé.
Wọ́n tún fi máa gí sí wa.
Bẹ́ẹ̀ ni, kódà wọ́n kú kọrí gbogbo ẹ̀ náà kù.
Ṣé yóò fi ṣe bẹ̀jẹ̀ ní àdúgbò ni?
Yóò fi ṣe odidi ẹdì ẹ̀jẹ̀ ni tí ó jókòó tí ibi tó sì débi tí ó mọ̀ gbé náà. Ibi tí gbégbé mọ̀ gbé ló ń gbé òun lóríṣiríṣi.
Eléyìí ńkọ́?
Eléyìí wà fún ibùjókòó fún ọkùnrin tí ò gbọ́ tíyàwó mọ́, tán ti rà láti ta, táwọn kan ti fògùn ra pa síbi kan tán.
Ìwọ tí wọ́n fòògùn rọkọ rẹ.
Káyámọ́tà gangan rèé o, kò sí oògùn tán fi ọkọ rẹ yóò jà.
Káyámọ́tà rèé. Wọ́n ní kò sóògùn tí wọ́n fi di ọkọ rẹ̀ ń ta yóò já.
Ṣe jẹ́ nù.
Ẹ dákun, mo tún rí àwọn kan lẹ́yìn ń bí.
Bẹ́ẹ̀ ni, àwa náà là ń ṣe.
Ẹ̀yin náà lẹ̀ tún ṣe eléyìí.
Bẹ́ẹ̀ ni, àwa náà lọ́lọ́run lò láti fi ṣe.
Àwọn ọṣẹ.
Ní kọ́ṣẹ, ó ṣiṣẹ́ fún lightening, ó ṣiṣẹ́ fún whitening, ó dìbẹ́ lórí nǹkan tó bá fẹ́ lò.
Ẹni tó bá fẹ́ kí colour ọmọ ẹ̀mí tẹ́ ń colour ńkọ́?
Bẹ́ẹ̀, òye tó bá, ẹni tó bá fẹ́ maintain colour yóò go for this. Ẹni tó bá fẹ́ jẹ́ kí skin òun kó jáde, kó bó fẹ́ bóra, eléyìí ni ó lọ fún.
Àti tòkè àti tìsàlẹ̀.
Àti tòkè o, àti tìsàlẹ̀ o.
Ẹ màmá wa Oyin Zuma, ẹ já padà sórí ìjókòó.
Yes, sir.
Ní tí mo rí yìí, ó lágbára o, ó léke nka o. Ẹ dákun, táwọn èèyàn bá bẹ̀ yín tí wọ́n fẹ́ kẹ́ ẹ bá wọn send ọjà wọn, ṣé yóò dé gbogbo bí yòówù tí wọ́n bá dé?
Tó wù kan wà láyé.
Ọjà yóò dọ̀dọ̀ wọn.
Agbára Ọlọ́run, torí àwọn òṣè mọ send sáwọn aláwọn customer ní Canada àní ní South Africa, táwọn náà bá dẹ̀ ń wò tí wọ́n mọ̀ testify sí pé ah, ọwọ́ ẹni tá ti Tí wọ́n sì ń rí ipa rẹ̀.
Rajà rèé.
Kódà mo láwọn customer kan ní South Africa tó yẹ pé aromọléegun.
Rheumatism.
Náà ń complain fún mi torí àwọn òtútù àbáwọn kankan bẹ́ẹ̀. Agbára Ọlọ́run, dédé nǹkan tí mo sì fún wọn, Ọlọ́run sì ní kó bá wọn lára mu, tó dẹ̀ ṣe gbogbo ẹ̀ láṣiṣẹ́ lé.
Ẹ dákun, ẹ pè nọ́mbà yín.
070.
070.
56.
56.
24.
24.
64.
64.
59.
59 59.
Bẹ́ẹ̀ni.
Ẹ tún pè lẹ́ẹ̀kan sí.
070.
070.
56.
56.
24.
24.
64.
64.
59.
59.
Bẹ́ẹ̀ni.
Ẹ dákun, tí ọkùnrin ò bá lè ṣe dáadáa, oògùn rẹ̀ wà?
Bẹ́ẹ̀ni.
Tí obìnrin ò bá sì gbádùn ìbálòpọ̀ náà ńkọ́?
Tọkùnrin ò bá lè ṣe dáadáa, àbí tí ò bá tọkùnrin kò bá gbádùn ìbálòpọ̀, tó sì jẹ́ kó fẹ́ràn aya rẹ̀, tí ò fẹ́ kọ̀ sílẹ̀ àbí kó máa ṣe àgbèrè káàkiri níta, ní tí ó lò wà, ní tí ó sì lò fún ìyàwó rẹ̀ náà wà, tó jẹ́ pé gbogbo ìgbà ìyàwó rẹ̀ ni ó mọ jẹ́
àjò lọ́kàn rẹ̀.
Bẹ́ẹ̀ ni, ó wà tí ó sì mú ìgbéyàwó wọn kó perfect. Obìnrin náà tó jẹ́ pé gbogbo ìgbà tọkọ wá sí bóyá lára máa ń kán ní máa ń ké, àbí kò feel anything mọ́, bóyá kí wet ni ojú ara rẹ̀ ó ti bàjẹ́ gbà tó ti bímọ ni, tó fẹ́ kó kéré padà, gbogbo ẹ̀ lógún ẹ̀ wà. Tí infection náà sì tún máa ń fa ńgbà míì, tó bá jẹ́ pé àrùn infection ni, àrùn ìbálòpọ̀ yẹn ni, kò sí bó ṣe wù kó lágbára tó, lágbára Ọlọ́run, gbogbo ẹ̀ là ń tọ́jú tí ó sì parẹ́ pátápátá tí wọ́n ní gbúròó ẹ̀ mọ́.
Ẹ ṣe àdúpẹ́, á padà wá ń jọ mi.